Bọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá là alàjákèjádò, tẹrútọmọ ní péjọ sin eégún àti ìwé àtàgbà ní sẹrúsìn fún Ṣàngó. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa lẹ̀. Akandọ́rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbẹngbẹ̀ng. Òtítà lé ni mi ò máa rẹ́rù mọ́ sọ. Ayéré ni mi ọmọ yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ ní mòṣì, ẹ ní fòṣì lògbà, ẹ ní jẹ̀kòrò, ẹ ní mọ̀kòrò, ẹ ní fìkòrò bọ̀ra bí aṣọ. Àkàndá àríkùn kọ̀rọ̀ sí bí àgbà kì í dédé bínú ọmọ àlè ní fà á, bí ó sì nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Bálágbẹ̀rẹ̀ bá ń lurin lójú kan, àmì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Òye tó yé mi nípa ọ̀rọ̀ ilé ayé ni pé ń tọkọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíì, bí ìlú dùndún láyé rí. Òye tó yé mi nílé ayé ni pé ibi tá a bá mọ̀lú dé làákìlú mọ́. Ìlú kan ò sì ní jìnnà títí kọ́ mọ́ bá mi níwájú. Ọ̀rọ̀ àgbà ni, ìlú kan ò ní jìnnà títí kó tó mọ́ bá mi níwájú. Jákèjádò àgbáyé, kò sí ẹni tó lè sọ wípé ìlú tó pẹ̀kun ayé leléyìí. Lélẹ̀ tó túmọ̀ sí pé ọgbọ́n òpin ibì kan, ìmọ̀ òpin ibì kan, òye òpin ibì kan, níbi tí ẹnìkan ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ẹ wá rí i bí gbogbo ẹ ṣe wá lọ́jú pọ̀ bí ẹsẹ̀ télọ̀ yìí. Òye kan ń bẹ tó yé mi wípé gbogbo wa là á ṣe ń tọ́ da lójú ara wa. Gbogbo ohun tí kálukú wa bá ti ń ṣe ńlọ́tọ̀nà lójú ẹ̀. Ńlá fi pé gbogbo ọ̀yà ní péré lódù, gbogbo ọmọ níjọ bàbá níjọ yeye lójú, gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá tó bí wọn. Àkàndá alóró alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn kan máa wáyé, á sọ pé bó ṣe yẹ kó wáyé ni. Àwọn kan máa wáyé, á sọ pé bí ṣe wáyé ni. Àwọn kan á máa wáyé tá a sọ pé kò yẹ kó wáyé bẹ́ẹ̀. Àwọn kan á máa wáyé tá a sọ pé kì í ṣe bí ṣe wáyé ni. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, Ọọ̀ni dúró, Aláàfin jókòó, Aláàfin jókòó, Ọọ̀ni dúró, tó di tí tẹrútọmọ ń gbé pò yẹ ẹnu, tó di tọrọ fọ́nkálé, tó fọ́nkálé fọ́nkálù bí iná wẹ́dà. Ìyàtọ̀ kọ sí kálukú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Gbólóhùn kan péré ló gbé mi wá lálẹ́ yìí. Gbólóhùn ọ̀hún ni pé mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé èèwọ̀ ni, kábíyèsí Aláàfin ò gbọ́dọ̀ tún dìde mọ́ tán bá ti jókòó níbì kan. Mo wá ní eléyìí ò yé mi o. Bàbá ò gbọ́dọ̀ dìde kẹ̀ mọ́ bá ti jókòó, tàbí pé wọn ò gbọ́dọ̀ dìde kíyàn tán bá ti jókòó. Ṣé torí ìṣẹ̀lẹ̀ yìí lọ́jà wí bẹ́ẹ̀ ni, àbí bó ṣe wà tẹ́lẹ̀ fún gbogbo Aláàfin, àbí èèwọ̀ ni, àbí nǹkan kan máa ṣẹlẹ̀ tán bá dìde, àbí títóbi Aláàfin ló tó bẹ́ẹ̀? Mo wá wò wípé dídìde kíkíyàn, yíyọ̀ mọ́yàn, sign of respect ni, ọ̀nà ìpọ́nra ẹni lé ni. Ìyẹn ló jẹ́ kí n wá wò ó dájúdájú gẹ́gẹ́ bí ẹni tó wo ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa, tí mo sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fojú tí mo fi rí rí. Mo rí i pé àwọn tó ń sọ̀rọ̀ yìí, bí wọ́n bá tiẹ̀ jọ ọmọ Ọ̀yọ́ jù bẹ́ẹ̀ lọ, béèyàn bá parọ́ tàbí fọ̀rọ̀ ṣègbè, olúwa rẹ̀ gbọ́dọ̀ rò jinlẹ̀ dáadáa sórí dájú sáká sí ọ̀rọ̀ ń ò ní padà ṣékúrò ní tẹ̀yìn ní fàǹfà, sọ̀rọ̀ ń ò ní padà tẹ́yìn gbẹ̀yìn yọ. Sóòótọ́ lonítọ̀ ń sọ, bọ́ bá jẹ́ àdàmọ̀dì ó tọ́ kílẹ̀ rí tó fẹ́ fi gbé rẹ̀ lẹ́sẹ̀. Mo wá rí i pé lẹ́yìn tí Aláàfin kọ̀ tí wọn ò dìde fọ́ọ̀ni, òun náà ni bàbá wa Aláàfin wọ́n dìde kí gómìnà Ṣèyí Mákindé. Òun náà ni bàbá wa Aláàfin ni wọ́n dìde kí ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, Ìyá wa Sẹ́nitọ́ Olúwarẹ̀mílẹ́kùn Tinubu. Mo wá wò wípé a ti sọ àṣà àti ìṣe ìran Yorùbá nù jìnnàjìnnà. Lóòótọ́, bágbára ò bá sí lọ́wọ́ àwọn olóṣèlú, bàbá máa para wa ká tó dépò ọba ni. Ọlọ́run ọba mi ń gbọ́, tí ìbá ṣe pé olóṣèlú, tí ìbá ṣe pé gómìnà ló ní final say lórí ọ̀rọ̀ oyè ọba jíjẹ, wọ́n ti dẹ́mi ẹlòmíì légbodò, wọ́n ti lọ pámọ́lé níbi tí bá ti ń du ọba. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀. Wọ́n ti dẹ́lòmíì gúnlẹ̀, oríṣiríṣi nǹkan ní ó ti ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé gómìnà ló ní final say, wọ́n ti mọ̀ pé kò sọ̀rọ̀ lọ́wọ́ àwọn afọbajẹ. Agbódó ni, arugi ni, àkówó fáwọn afọbajẹ ni, adífá ni, àdífá ni, gómìnà ló ní final say. Ìbá wa tọwọ́ òṣèlú bọ̀, ìbá lo discretion ẹ̀, ìbá jẹ́ ńtọ́tọ́ ló ṣe, gómìnà ló láṣẹ lórí ọba yíyàn. Ntọ́ wá jẹ́dùn ọkàn ńbẹ̀ ni wípé àti gómìnà àtàrí àtìyàwó ààrẹ, ọ̀pẹ́ títí arúgbó, ọ̀pẹ́ títí ikú arúgbó kọ̀ọ̀kan, ọ̀pẹ́ títí arúgbó kò tọ́jọ́ tá a ti bí, ọ̀pẹ́ títí aboyún ọ̀kọjá oṣù 9. Bó ti wù kí gómìnà kan pẹ́ lórí àlééfà tó, pátápín rẹ̀ ọdún 8 ni lórílẹ̀‐èdè náà. Bí wọn bá tí ì yí òfin padà tí wọn ò tí ì tófin ṣe o, bó ti wù káàrẹ̀ kan pẹ́ lórí àlééfà tó, ọpẹ́ tán ẹ̀ ọdún 8 ni. Bọ́ bá wá bọ́dún 8 bá wá yípo, ṣé ọba òsì ní wà ń bẹ̀ títí ayé? Èyí ló wá jẹ́ kí n rántí Ọba Adémúàgún. Kábíyèsí yìí ńlọ́jẹ́ Déjì Àkúrẹ́ lọ́dún 1957. Bí wọ́n ṣe dórí oyè lọ́dún 1957 ọ̀hún, ìpàdé lọ́balọ́ba tí wọ́n kọ́kọ́ lọ, tí wọ́n gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí ọba tó láǹfààní láti máa lọ sípàdé lọ́balọ́ba láti ẹkùn ìpínlẹ̀ Ondo. Àwọn mélòó ni wọ́n wà ní wọ́n lọ pàdé ńjọ́ náà lọ́hùn nílẹ̀ Ìbàdàn láti lọ pàdé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ Premier Western Region lásìkò ìgbà náà. Ní ẹkùn ìpínlẹ̀ Ondo, Déjì Àkúrẹ́, Ọba Adémúàgún ń bẹ níkàlẹ̀ ọ̀hún, Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀, Òṣèmọ̀wé Ondo, Ìwé Adó Èkìtì àti Ẹlẹ́kọ̀lé ni wọ́n jọ lọ láti Ondo. Gbogbo àwọn ọba ti jókòó kalẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọlé, gbogbo àwọn ọba dìde láti kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ káàbọ̀. Tẹ́mọ̀ bó ti daṣà àwọn olóṣèlú náà lọ ṣẹlẹ̀ láàrin Bọ̀dé Thomas àtọba Adéyẹmí Adéníran. Gbogbo àwọn ọba dìde, dídìde tán dìde, Ọba Adémúàgún ò dìde. Gbogbo àwọn ọba tí wọ́n jọ lọ látòǹdó gan wojú ara wọn pé èṣù gbébọn o, wàhálà kan ṣẹlẹ̀ ń bí lónìí. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wò ó tìyanu tìyanu. Àwọn ọba tó kù dìde, kẹ́kẹ́ parẹ́, kẹ́kẹ́ pa, kẹ́kẹ́ pa lọ́lọ́, gbogbo bẹ̀ dákẹ́ mínímíní bíi tẹ́ òkú, kẹ́kẹ́ ògbìn, ẹnìkan kò sọ nǹkan kan. Awólọ́wọ̀ wò ó, ó tún wò ó, wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ń kún ọ lójú gan tá ń gúnyán fún ọ tó ní tọ́bi òṣòro tá a lè léyìí? Ìdí nípa Awólọ́wọ̀ ṣẹ̀ṣẹ̀ ń rí fún ìgbà àkọ́kọ́ nípàdé lọ́balọ́ba. Ọba Adémúàgún ní, Ọba Adémúàgún ló kọ́ mi, èmi ni Déjì Àkúrẹ́ tuntun. Ẹ̀ Awólọ́wọ̀ nígbà náà wà ń kọ́ ìyẹn ló wá ní kí gbogbo àwọn ọba tó kù ó dìde, kọ́ ọmọ lè dìde. Bí tọ́ba Adémúàgún ti mọ́rọ̀ sọnù wípé òun ọ̀rọ̀ wáyé kó rí bẹ́ẹ̀, torí pé ó yí ajẹ́gún ló yí ọba tó ń jẹ ìdílé àwọn nísìnyí jẹ́ lélẹ̀, tó túmọ̀ sí pé ipò olóṣèlú fúngbà díẹ̀ ni. Ọlọ́yà ń lẹ́nu pẹ̀lú Awólọ́wọ̀ bó ṣe kàwé tó, ó ní lọ́kàn pé káwọn ọba aládé ọmọ dìde fóun. Ó ní báwo ni yóò ṣe rí lójú Awólọ́wọ̀ ńgbà tí irú bàbá wa Adésọjí Tadéníkàwọ́ Adérẹ̀mí tọ́jọ́ ní ti lè fẹ̀ lásìkò ìgbà náà, Àti bàbá wa Ládìgbòlú tọ́já láàfin Ọ̀yọ́ ńgbà náà, tí wọ́n dàgbà ju àwọn lọ, tí wọ́n bá ń dìde dúró torí pé òun wọlé, torí pé Awólọ́wọ̀ wọlé, nígbà wo ló ṣe máa fail? Wọ́n bi Awólọ́wọ̀ léèrè pé ìjọba Fẹ́mi Awólọ́wọ̀ tiẹ̀ ti gbọ́ ń bì kan rí wípé Queen of England jókòó, ẹnìkan wá wọlé, Queen wá dìde? And again, ó lóun put ẹ̀ sáwólọ́wọ̀ pé England tóun àti ẹ̀ ti kàwé gboyè ìmọ̀ òfin, òun ò rí pé èèyàn kan, òun ò rí pé Queen of England dìde fẹ́ẹ̀yàn kan. Tẹ́ ẹ bá gbọ́ mi ńgbà tí mo kọ́kọ́ sọ̀tàn ń sẹ́yìn, ẹ̀ka méjì ló pa. Àwọn tó kọ́kọ́ sọ̀tàn ọ̀hún fún mi, wọ́n ní ọba Adémúàgún bínú jọ́ náà lọ́hùn láti gbé adé ẹ̀ kalẹ̀ pé báwólọ́wọ̀ bá láyà kó gbé adé yẹn sórí, kó jọba, kó sọ̀rọ̀ ẹ̀ dọ́ba. Ó wá bínú jáde kúrò nígbìmọ̀ pé ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n tẹ̀lé wá, èyí àwọn ìlàrí ọba, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tẹ̀lé wá ni wọ́n sáré gbé adé yẹn tẹ̀lé kábíyèsí ọba Adémúàgún. Ṣùgbọ́n ńgbà tẹ́nìkan láti ìdílé wọn bá mi sọ̀rọ̀ ńgbà náà, wọ́n jẹ́ kó yé mi pé kábíyèsí ọ̀gbádé kalẹ̀. Òótọ́ nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ ń sì bígi ọba dùbí láàrin ọba Adémúwàgún àtolóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn kan tó bá wọn dá sí ńgbà náà. Ẹ ń bá gbọ́ngbà tí mo sọ, mo narrate gbogbo ẹ̀ into details sígbà yẹn. Mo kàn mú gẹ́gẹ́ bí ẹ̀rímọ jẹ́mi nṣó wípé àwọn olóṣèlú wọ́n ní sáà tí wọ́n lò kí wọ́n yéé po àwọn ọba aládé wa mẹ́rẹ̀ mọ́, kí wọ́n yéé lò wọ́n nílò ọ̀bùn mọ́. Lóòótọ́, láwọn àkókò kan ọba kì í jáde, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún gbogbo ọmọ Yorùbá tí ń gbọ́ mi, mo rí nǹkan tí ẹnìkan fi síta tó ní àti kábíyèsí Ọ̀ọ̀ni tí Aláàfin òdìdé kí, àtàláàfin tí òdìdé kíyàn, pé kí làwọn ọba aládé wa gangan wá káàkiri. Òye tí òyò ń tọ̀ ni pé ẹ ń bá dákẹ́ ta rẹ̀ ọba dákẹ́, àti pàápàá ẹni tí ò sí lélẹ́wúrẹ́ rẹ̀ bí kan béèyàn ò bá sí ń bẹ̀, wọ́n tójú ẹ̀ wọ́n yàn mẹ́bọ ó sí ń bẹ̀ ò ní wọ́n ti pín, wọ́n pín ogun lélẹ̀ dọ́mọ oko. Nígbà àwọn bàbá yìí náà bá máa yọjú, wọn ò ní mọ̀ wípé wọ́n ń ṣe tàwọn, wọn ò ní ro nǹkan rere kan lú wọn. Ìdí táwọn bàbá yìí fi ń jáde náà rèé. Wọn ò sì déédéé jáde kọjá àyè wọn, bí tí wọ́n pè wọ́n sí náà ni wọ́n ń lọ. Eléyìí ò sọ pé ká rí wọn fín, ó ní ká pọ́n wọn lé ni. Ọ̀làjú lọ́ba gbogbo nǹkan jẹ́. Ńgbà wọn wá ní kábíyèsí Aláàfin kì í dìde kíyàn, mo wá ní ọ̀nà ìpọ́n rẹ nílé ní dídìde kíyàn tí gbogbo wa ń sọ. Kí n wá mú àpẹẹrẹ oríṣiríṣi wá bí àwọn ààrẹ tọ́jà ààrẹ bí wọ́n ṣe ń ṣàpọ́nlé ara wọn. Ẹ jẹ́ mú ti ààrẹ orílẹ̀-èdè France, Macron. Ẹ wo bí ó ṣe kí ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, káàbọ̀ sórílẹ̀-èdè France. Ẹ jẹ́ àkọ́kọ́ wo eléyìí, ẹ jẹ́ àkọ́kọ́ wo eléyìí òun ná, ká tó wo àwọn tó kù sísẹ̀ntẹ̀lé. Orílẹ̀-èdè France rèé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń bọ̀ wá pàdé yìí o. Ni wọ́n ṣe gbogbo tó tó báyìí fún o.
Présentez. Ça.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni o, kì í sààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ń bọ̀ o. Trump rèé o, àbí Macron, Emmanuel Macron lélẹ́yìí àti àwọ̀ ẹ̀ láti kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ àtìyàwó tiẹ̀ náà. Ẹwà dúró ẹ̀yẹ tó ń ṣe, ẹwà dúró ìmúra tó ń ṣe, torí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń bọ̀. Wọ́n lélẹ́yìí o, àbí kì í sàṣọ ọlọ́pàá wa ló sílẹ̀kùn yìí. Iyì ló bá ń forí bíbẹ́ ṣe, kò sọ́ba tí ń mú jẹ. Kárí rẹ ni kápọ́n rẹ ni lé. Bàbá mi ní ń bọ̀ jẹ́jẹ́ lẹ́gbọ́ àgbájọ.
Ẹkùn ọkọ̀ gbogbo wọn àti Madam Olúwarẹ̀mílẹ́kùn Tinubu, àwọn ni wọ́n ń kọ̀tàn tiwọn lọ́wọ́. Ìyàwó Macron òun náà kí ẹ̀rí nǹkan àpọ́nlé kò jù yín lọ. Macron kódó tún kí sí ẹwọ́ ọmọ Madam Rẹ̀mí Tinubu, kò jù báyìí lọ. Àpọ́nlé kò jù yìí lọ, àpọ́nlé kan ò jẹ́lé lọ, kò sí kò í bù yẹn jẹ. Trump ní àti Macron gbọ́ nǹkan tó sọ.
I like him a lot.
Ó ló fẹ́ràn Macron. Putin ní àti Trump kò yàn lọ́wọ́ lórí ìjókòó, kẹ́nìkan ó dìde, kẹ́nìkan ó jókòó, kò sápọ́nlé kankan bẹ́ẹ̀. Now, gẹ́gẹ́ mo sọ, kó lè jẹ́rìí mọ́ jẹ́mi nṣó àti pàápàá nítorí òní kọ́ torí ọ̀la ni. Wọ́n ní bàbá wa Ọba Abímbọ́lá Akeem, Aláàfin Ọ̀yọ́, wọn ò gbọ́dọ̀ dìde mọ́ kíyàn tán bá ti jókòó. Ẹ̀já wo eléyìí, bóyá wọ́n dìde àbí wọn ò dìde. Ẹ̀já wo yìí, àwọn náà dìde yìí láti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, káàbọ̀. Bàbá wa sọ ńlọ́wọ́ alákọ̀ọ́kan àwọn leléyìí o. Ṣé dídìde tí wọ́n dìde o, ǹjọ́ jẹ mọ́ wọn lẹ́sẹ̀? Kò jẹ mọ́ wọn lẹ́sẹ̀. Àpọ́nlé lára ń fẹ́, ara ò fábùkù. Àwọn náà rèé ńgbà tí Madam Olúwarẹ̀mílẹ́kùn Tinubu tí wọ́n dìde sọ̀rọ̀. Ẹ já wò ó. Kábíyèsí nù lọ́ọ̀kan tí wọ́n dìde. Àwọn nù o.
Thank you very much. Kábíyèsí o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ní kán jókòó. Ìgbà tí mọ̀mọ́ Rẹ̀mí Tinubu sọ pé kán jókòó ni wọ́n tó jókòó. Tó yóò wù mí báwọn tí wọ́n sọ wípé kò yẹ kí wọ́n jókòó àbí kò yẹ kí wọ́n dìde kíyàn, bí wọ́n bá wá lè jáde láti wá defend eléyìí, ìbá ti dùn mọ́ mi pọ̀ jù. Náà ẹ gbọ́rọ̀ tí Madam Rẹ̀mí Tinubu sọ. Kó tó sọ á, ó kọ́kọ́ kí gbogbo àwọn tán jọ wá. Ìyàwó vice president lélẹ́yìí.
Hajia Fatima Tajuddin Abbas, the governor of Oyo State, His Excellency Engineer Seyi
Ó dárúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo àwọn ìyàwó gómìnà tí wọ́n jọ kọ́wọ́ rìn wá.
Oyo State, Her Excellency Engineer
Gbogbo ìyàwó gómìnà tí ń bẹ ní South West náà wà níkàlẹ̀ náà jọ rìn wá. Ó kí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kò jù bẹ́ẹ̀ lọ.
Of other states.
Ǹjẹ́ mọ̀ pé Aláàfin make speech ńbẹ̀?
Do a brief roll call. We have the First Lady
Lẹ́yìn tó ti káwọn olóṣèlú, ó recognize gbogbo ọba aládé lẹ́ẹ̀kan náà ni and all traditional rulers.
First Lady of Ekiti Her Excellency Professor Mrs. Olayemi
Bó bá ti wo ni là á ṣèmọ̀lẹ́ ẹni.
First Lady of Imo State, Her
Ìbá wò ó kó fi tẹ ẹlẹ́dẹ̀ jẹ sàárè.
First Lady of Jigawa State,
Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò yàtọ̀ tó fi délùú èbó. Èmi Àkàndá kan wá ní ó kàn wù mí kí n establish ẹ̀, torí òní kọ́, torí ọ̀la ni, kó lè wà on record. Ìṣẹ́ tá à ń ṣe lẹ̀ lónìí torí ọ̀la ni, kì í ṣe pé àkàndéédé ń ṣe é. Lẹ́yìn eléyìí, ẹ̀ lè gbọ́ mi kí n sọ̀rọ̀ nípa àṣẹlẹ̀ yẹn mọ́. Kákan fi ẹsẹ̀ eléyìí múlẹ̀ ni. Madam Rẹ̀mí Tinubu sì ń kíyàn lọ́wọ́ ni o.
National Assembly and wives of National Assembly.
Ó sì ń kíyàn lọ́wọ́ ni o.
Present. The Deputy Governor of Oyo State, Barrister Bayo Lawal, and other cabinet members here present. The Speaker
Speech tí bàbá mi fẹ́ kà náà lọ́wọ́ àlọ́ wọn lọ́ọ̀kan o.
Right Adepo Ogundoyin and other members here present.
Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé.
The SSG, Professor Olanike Adeyemo. Our traditional rulers, I will start because we are in Oyo State with the Alaafin of Oyo, I want to congratulate Your Royal Majesty for your coronation, which you've just had, and ascending the throne of your forefathers.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something To be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Àwítúnwí asán kankan ò sí ń bẹ̀ mọ́. Èdè àti àṣà Yorùbá ò ní parun o, kò ní wọmi o. Ẹ jẹ́ á gbé èdè àti àṣà wa lárugẹ. Ẹ jẹ́ á ṣàpọ́nlé ara wa. Ẹ jẹ́ á ṣàpọ́nlé àwọn ọba wa. Jẹ́ káwọn ọba wọ́n ṣàpọ́nlé ara wọn. Leader always lead by example. Ipa abẹ́rẹ́ ńlọkùn ọ̀tọ̀. Ọmọ òsì ní bá pèlè ìyá ẹ̀ kó sí aṣọ dá ni Yorùbá fi pé bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá ẹni obìnrin làájọ. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu ó kúkún àgbà. Káwá bọ́ sí èyí tá a wí gan-an nísànsán pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjùwàṣe o.
Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.